Ẹ káàsán sà, ẹ káàsán mà, ẹ káàsán ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ ìkànnì True Seraph lénìí. Ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ tèmi ni Àrẹ̀mú Olúwadámiláre. Mo kí yín káàbọ̀ sí orí ètò tèní tí a pè ní Women in Ministry, àwọn obìnrin lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Èmi nìkan kọ́ mo wà ń bí lénìí, mo wà pẹ̀lú màmá mi. Ẹja ńlá ni wọ́n láwùjọ gbọ́nmi-gbọ́nmi, kọ̀ọ̀kọ̀ ńlá ni wọ́n láwùjọ wẹ̀dòwẹ̀dò. Wọn kì í ṣe èèyàn kékeré láwùjọ àwọn obìnrin tí ń bẹ nínú iṣẹ́ ìránṣẹ́. Wọ́n ní ẹnu onípọ̀n la ti ń pọ́pọ̀n. Ẹ jẹ́ ń jẹ́ kó fẹnu ara wọn, kó fi júwe ara wọn délédélé. Màmá mi, ẹ káàsán mà, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ káàsán.
Ẹ bá ń sọ orúkọ yín fún gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń pàdé yín fún ìgbà àkọ́kọ́ àtàwọn tó ti mọ̀ yín kán bá lè mọ̀ yín délédélé sí i.
Mo kí gbogbo ojú tó ń wò mí lórúkọ Jésù, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́.
Àmín.
My name is Prophetess Yinka Harrison, aka Authority. Orúkọ mi ni Yinka.
Aka Authority, tó túmọ̀ sí àṣẹ, àṣẹ kìkì ọ̀rọ̀. Ó ti dá ẹ. Mo sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ síwájú wípé ẹja ńlá ni wọ́n láwùjọ gbọ́migbọ́mi. Màmá mi tó wà lọ́dọ̀ mi yìí, wọ́n kì í ṣe èèyàn kékeré lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ tá a bá bọ́ sí agbọ́nrin tàwọn obìnrin. Torí bẹ́ẹ̀ ni mo ṣe gbé wọn wá sí orí ètò lénìí wípé kí àwọn náà wá sọ fún mi ìhà wo ni wọ́n kọ sí iṣẹ́ ìránṣẹ́ tó bá ti di àwùjọ tàwọn tóbìnrin, àti pé báwo ló ṣe máa ń rí tí obìnrin bá wọnú iṣẹ́ ìránṣẹ́, báwo ni wọ́n ṣe ń mánéèjì ẹ̀ papọ̀, ojúṣe ilé àti ojúṣe iṣẹ́ ìránṣẹ́. Ká tó máa wọnú ètò ọ̀hún lọ lóní ràbájì gan, ẹja sáré dókè lọ́nà, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò tá a wà yìí tí a pè ní pàtàkì àwọn obìnrin lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, Women in Ministry. Màmá mi tájọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lénìí, àwọn náà ni wọ́n ti dárúkọ ara wọn lẹ́ẹ̀kan yẹn. Ìbéèrè àkọ́kọ́ tí ń kọ́kọ́ béèrè lọ́wọ́ yín náà rí, màmá mi, gẹ́gẹ́ bí obìnrin lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, kí ni kókó obìnrin gangan gan lẹ́nu iṣẹ́ ìránṣẹ́?
Ẹ ṣe, olóòtú. Women, obìnrin jẹ́, they are the arms of ministry. Àwọn jẹ́ olùrànlọ́wọ́. Bíbélì, nígbà tí ó dá Ádámù, ó dá Éfà, ó wá òǹgbà tó dá Ádámù, ó wò ó pé Ádámù, iṣẹ́ yìí máa fẹ́ pọ̀ fún ẹ, ìwọ nìkan àti gbé àti ṣe léyìí, ló fi mú obìnrin wá. So dídá tá a dá obìnrin, a dá obìnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. So obìnrin jẹ́ olùrànlọ́wọ́ iṣẹ́ ìránṣẹ́. Òun ní pé iṣẹ́ ìránṣẹ́ tó bá ń tẹ̀síwájú, tó lámì, tó ga, ẹ gbọ́dọ̀ rí wípé obìnrin kan wà ní abẹ́ èyí tó ń fi ọwọ́ gbé e ga. So obìnrin nínú iṣẹ́ ìránṣẹ́ jẹ́ bí ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìránṣẹ́ láti dé ńlá.
Tí n bá gbọ́ yín dáadáa, ẹ sọ wípé obìnrin jẹ́ ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So they are not the major but minor.
No.
Àbí nǹkan tẹ́ ẹ̀ sọ kọ́ nìyẹn?
Tá a bá pè èèyàn ní ìrànlọ́wọ́, a sọ wípé ní ẹ minor. Ẹ ò nítorí when you say somebody is an helpmate, the person is not minor. Òun ní pé òun náà ṣe kókó nínú iṣẹ́ náà. Òun ní pé tí a ò bá rí obìnrin, ó ṣeé ṣe kí iṣẹ́ yẹn kó má ní, kó má lámì. Ó ṣeé ṣe kí iṣẹ́ yẹn má tóbi àbí kó má ga. So obìnrin ò kì í ṣe minor, ṣùgbọ́n àwọn jẹ́ wípé a fi wọ́n ṣe ìrànlọ́wọ́ láti rí pé iṣẹ́ ó ṣe kí ni, ó dàgbà sókè. So they are not minor at all.
Tẹ bá tún sọ pé wọ́n jẹ́ ìrànlọ́wọ́, ṣé ẹ̀ ń sọ fún wa ni wípé obìnrin ò lè dá dúró lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ àfi tó bá jẹ́ wípé ó rí olórí kan tó fara tì? Tẹ bá sọ pé wọ́n jẹ́ ìrànlọ́wọ́.
Ẹ o, obìnrin ò kì í ṣe, obìnrin lè dá dúró, ó lè ṣiṣẹ́ ìránṣẹ́, nítorí pé tá a bá wò ó nínú Old Testament, a máa rí obìnrin tó lọ ogun tá à ń pè ní Deborah, which was a prophetess. Ọkọ ẹ̀ wà nílé, òun ló lọ síde ogun, ó ja ogun, ó dẹ̀ ṣẹ́ ogun. So obìnrin náà lè dá ṣiṣẹ́ ìránṣẹ́ kó dẹ̀ ní àmì. Ṣùgbọ́n ní ibi tá a bá pè ní ìjọ, tá a wá sọ wípé kí ni ìrànlọ́wọ́ obìnrin nínú ìjọ, òun ní pé à ń sọ wípé ìrànlọ́wọ́ ló jẹ́ fún ìjọ.
Ṣùgbọ́n tí a bá rí ibi tí obìnrin ti dúró nínú iṣẹ́ ìránṣẹ́, irú wọn náà máa ṣe àṣeyọrí lórí ẹ̀.
A jẹ́ pé kì í ṣe wípé a dá obìnrin láti support ọkùnrin lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ nìkan, a lè Ọlọ́run lè lò wọ́n láwọn nìkan láti gbé ẹrù iṣẹ́ ìránṣẹ́.
Gbogbo obìnrin tó bá wà ní abẹ́ ọkọ tí ọkọ ẹ̀ ò tí ì fi ayé lẹ̀, tí ó wà lábẹ́ ọkọ títí ẹni láti ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ ní abẹ́ ọkọ ẹ̀. So when you are under a man, you are under your husband, you have to support the ministry. You have a ministry. Oríṣiríṣi ministry ńlá ní. You might be a giving ministry láti ràn ìjọ lọ́wọ́. You might be the singing ministry, hospitality, anything to make sure that the church is going. So that is it. So when you are under a man and your husband is the head of the church, as you in that ministry, you can form a ministry to help the church to grow. So tá a bá wá wí pé bóyá kò sí ọkùnrin níbẹ̀ tí iṣẹ́ ẹ̀yẹn dẹ̀ wà lọ́wọ́ obìnrin, ó lè ṣàṣeyọrí náà tí ò bá sọkùnrin bẹ̀.
Ìyẹn ni wípé àti obìnrin o, àtọkùnrin o, ìrànlọ́wọ́ la jẹ́ fún ara wa lẹ́nu iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ ni, a lè ní àwọn iṣẹ́ tó yẹ pé a pe obìnrin sí tí a nílò àwọn ọkọ wọn láti ràn wọ́n lọ́wọ́ kí iṣẹ́ náà kó dàgbà.
So ohun tá à ń sọ jẹ́ kó yé wa ni pé women in ministry is not necessary kó jẹ́ pé bóyá àwọn ni gan wọ́n á gbé ẹrù ministry yẹn rù sórí.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run lè lò wọ́n láti yọ ẹ̀ka kan nínú iṣẹ́ ìránṣẹ́ ọkùnrin láti ràn án lọ́wọ́. At the same time, tó bá jẹ́ pé àwọn náà ni Ọlọ́run tún gbé ẹrù iṣẹ́ ìránṣẹ́ yẹn lé lórí, Ọlọ́run tún fún wọn ní àǹfààní láti ṣe àṣeyọrí lórí rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun gan.
Bẹ́ẹ̀ni sà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìdáhùn tó kún fún ìbéèrè yẹn.
Yes, sir. Ẹ ṣé sà.
Ìbéèrè ẹlẹ́kejì tí wọ́n béèrè lọ́wọ́ yín rèé o. A máa ń rí wípé púpọ̀ nínú àwọn obìnrin tí ń ṣiṣẹ́ ìránṣẹ́, especially, ẹ má jẹ́ ní lọ́bẹ̀ yẹn, ẹ jẹ́ sọ pé púpọ̀ nínú àwọn obìnrin tí ń ṣiṣẹ́ ìránṣẹ́, wọn kì í fi bẹ́ẹ̀ wà lọ abẹ́ ọkùnrin.
Yes, sir. Yes, sir.
Kí lẹ lè rí sọ sí yẹn?
Nígbà tí a ti ṣiṣẹ́ ìránṣẹ́, kò sọ wípé kí obìnrin kó má sí ní abẹ́ ọkùnrin, ṣùgbọ́n àwa obìnrin a ti wá fi ayọ̀ fọ́, a ti rò wípé a ti superior, kò sí nǹkan tá a lè dá ṣe. Ẹ̀ sì sọ pé nǹkan tó ọkùnrin ṣe lèmi náà ń ṣe, èmi náà ti dọkùnrin. Òun ló mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n ń sí ní abẹ́ ọkọ mọ́, nítorí pé wọ́n á máa sọ pé èmi náà olórí ni mí, èmi náà ń gbóhùn Ọlọ́run, èmi náà lè ṣe gbá, mo lè ṣàwo, so mi ò fẹ́ wà lábẹ́ ọkùnrin, kẹ́nìkan máa pàṣẹ fún mi. Gbogbo àwọn obìnrin bẹ́ẹ̀, iṣẹ́ wọn ò kì í ní ládá, àti wípé bó ṣe lè wù kó ṣe tó, ó máa ń mẹ́yẹ. Ó gbọ́dọ̀ jẹ́ gbogbo àwọn obìnrin tẹ́ rí bẹ́ẹ̀, ẹ lọ wò wọ́n, wọ́n kàn ń rẹ́rìn nínú ni, ṣùgbọ́n nǹkan kan jó wọn lábẹ́ aṣọ. Gbogbo obìnrin tó máa ṣàṣeyọrí ní iṣẹ́ ìránṣẹ́, ó gbọ́dọ̀ wà ní abẹ́ ọkọ, because ní ìgbà tá a gbé Bíbélì sọ pé ó ní ìjọ òun ni òun ló lórí, ó wá pe ọkọ tẹ̀lé kó tó wá mú ìyàwó. So o ò lè dédé fi àyè ọkùnrin lẹ̀, kó dédé kúrò ní àyè ọkùnrin kó bọ́ sí ìjọ. You must come under it. Is a level by its own level. So gbogbo àwọn obìnrin yìí, nítorí pé àwọn lè faradà, àìfẹ́ tẹ̀lé ohun tí àwọn gangan fẹ́ jọba lé lórí, nítorí gbogbo obìnrin tó bá máa jẹ́ obìnrin, o gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀, o gbọ́dọ̀ ní ìfaradà, o gbọ́dọ̀ ní ìbọ̀wọ̀ fún. You must submit to your husband. If you cannot submit to your husband, you cannot submit to Christ. So they are just playing foreplay, they are not in ministry. If you want to be a wife, if you want to be successful as a woman in a ministry, then you must be under the control of the man. Òun la ṣe máa ń rí pé ẹ máa rí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn á máa jà, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á máa búra wọn, wọ̀ lọ́kàn lé ìmí á ṣe ohun tó máa wù nítorí pé wọ́n ní ẹni tó ń correct wọn. You must have a person that checks you and tell you, "This thing you are doing is not good. Don't do like this, don't do like this." So ọ̀pọ̀lọpọ̀ wọn, nítorí ohun tó gbé dání gan, wọn ò mọ̀ díẹ̀, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Ìwọ ẹni tí ó ní tí ò ń ṣe wípé bóyá ẹ à ń lura wa pa, àbí ọkọ ẹ wá ń fọ́gò mọ́ ẹ lórí, ó dédé gbé báàgì ẹ kúrò lé ọkọ, ó wá ní fẹ́ máa ṣiṣẹ́ ìránṣẹ́, ó máa padà, ẹni yẹn ò lè ṣàṣeyọrí lórí ẹ̀. So when you see most women, they are not in the they are in ministry and they are not in their husband, it's because they don't even understand what ministry is about. They don't even understand the word of God. They don't want to be under, wọn ò fẹ́ wà ní abẹ́ àkóso. Wọ́n fẹ́ dá dúró, wọ́n fẹ́ jà, wọ́n fẹ́ jẹ gàba, and irú wọn ò kí ń padà ṣàṣeyọrí lórí ẹ̀.
Ẹ ṣe, màmá wa.
Yes.
Inú mi dùn lọ́nà tẹ́ ẹ gbé ìdáhùn ìbéèrè yẹn lọ.
Yes, sir.
Ìdáhùn ìbéèrè tẹ́ ẹ mú wá yìí, ó ló sọ èrò ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí sí mi lọ́kàn.
Yes, sir.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìbéèrè yìí dáadáa o. A mọ̀ wípé àwọn kan wà tí ò lọ́kọ, wọ́n wà nínú iṣẹ́ ìránṣẹ́.
Ìránṣẹ́.
Àwọn kan wà, àwọn lọ́kọ, àwọn náà wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n tá bá ní ká wo ìdá 70 àwọn tí ń bẹ nínú iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ obìnrin, púpọ̀ nínú wọn ni ọkọ wọn ò kó rodo dáadáa, ọkọ wọn ò kó jáíjáí. Àwọn ọkọ wọn, wọ́n máa ń dúró lẹ́yìn bíi pé èèyàn kàn fi wọ́n dí gẹrẹwu lásán ni. Kí lẹ lè rí sọ sí yẹn?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tá à ń sọ yìí, ẹ ò ká béèrè nǹkan táwọn ìyàwó wọn sọ wọ́n dà, nítorí pé gbogbo ọkọ tó bá jẹ́ ọkọ, a máa ń rí wọn gẹ́gẹ́ bí alákòóso ni. Ọkọ máa ń dàbí pé ó yá, mo gbé, ìwọ náà fọwọ́ gbé nídìí. A kì í ṣe pé a ò rí àwọn obìnrin tó yẹ pé they are taking the lead, they are doing well in ministry and their husband are not mumu, only that their husband are playing behind the scene. Wọ́n wà lẹ́yìn, àwọn gangan ló ń ṣe alákòóso gbogbo àṣeyọrí tẹ̀ ń rí lára àwọn obìnrin. Ṣùgbọ́n àwọn èyí tí a rí, ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn ìyàwó wọn ti sọ wọ́n dà nǹkan míì. Òun ní pé wọ́n máa ní nǹkan tí mọ́mì bá ti sọ ni, nítorí pé àwọn mọ̀ wípé mọ́mì ló ń gbọ́ tilé, mọ́mì ló ń gbọ́ tó ń jẹ. Tí mọ́mì, àmọye wọn ni mọ́mì bẹ̀rẹ̀ sí fi páànù ń gbá lórí, nítorí wọ́n ti fi àwọn nǹkan kan pa kádàrádà mọ́ wọn lára. Òun lẹ máa rí wọn, ẹ máa rí ọkọ àtìyàwó tó ń lọ, daddy ló máa bá mọ́mì máa fa báàgì sẹ́yìn, á ní ẹ lọ jókòó sínú mọ́tò, mò ń bọ̀ wá bá yín bẹ̀ yẹn. Those are not the real men that we are talking about. Something went wrong. God knows what went wrong. Ìyẹn ò kì í ṣe ìfẹ́.
Nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin ibẹ̀.
Nǹkan kan ṣẹlẹ̀ láàrin ibẹ̀.
Ẹ ṣe à lè rò pé bóyá ìfẹ́ ló ń ṣẹlẹ̀ tá a bá ti di pé mummy, daddy ń bá mummy gbé báàgì? Ṣé kì í ṣe pé bóyá ìfẹ́ ló ń ṣẹlẹ̀ láàrin?
Ẹ ìfẹ́ lè wà, ìfẹ́ wà kí daddy bá mọ́mì gbé báàgì, ṣùgbọ́n ní ìgbà tó bá ti di bí iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ wípé mọ́mì ò ní ẹnu, ọ̀ ní daddy ò lẹ́nu láti sọ̀rọ̀, àti máa rí inú ìjọ tó jẹ́ pé daddy máa jókòó, mọ́mì ló máa máa ṣàṣẹ. Ṣe rí pé nǹkan yí padà? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò ń ṣe pé a lè fìfẹ́ hàn kí daddy bá mọ́mì gbé báàgì, kí daddy fìfẹ́ hàn sí mọ́mì, ṣùgbọ́n ní ìgbà tá a bá ti ń rí àwọn ọkọ tó jẹ́ wípé ọkọ àtìyàwó lọ program, daddy ló jókòó sínú mọ́tò.
Pé ojúṣe ọkùnrin tó bá ti ń di tóbìnrin, ojúṣe obìnrin tó bá ti ń di
tí ní tọkùnrin, nǹkan kan wà ń di ẹ̀. Ẹ kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọkùnrin wa are supposed to be in a place of a man, not in a place that their wife cannot talk, but in a place that they are recognized as a man. Àwọn míì á jókòó. Mo ti rí ẹni tó wá sí church mi rí, aṣọ kan ló mú ẹ̀mí rò pé dírẹ́fà mi. Ó dẹ̀ lọ jókòó sẹ́yìn. Ìgbà tó wáyá mọ́níà, dírẹ́fà yín wọ̀ tí fún wọn lóúnjẹ, wọ́n ní àkì í ṣe dírẹ́fà àwọn daddy. Mo ní ẹ daddy ni ẹ̀yin jókòó sórí ọ̀tà lẹ́gbẹ́ sẹ́yìn. Adẹ̀ pé orúkọ, àwa béèrè pé kí lorúkọ yín, ẹ sọ wípé ẹ kọ Mr and Mrs or prophet or Mr and prophetess kinní kan, ká pè wọ́n, ká recognize wọn, bọ́jú àwọn kọ̀ wà lẹ́yìn dírẹ́fà lèmi pè wọ́n o. Bọ́dẹ̀ ṣe dìde ni mo ti rí pé daddy náà ti daddy sáré dìde, wọ́n ti lọ ń gbá, wọ́n ti ń lọ. Mo ní nǹkan tí ń ṣẹlẹ̀ bí yìí. That is not the level of love. You must respect your husband. A husband should be in a place of respect. If you cannot respect your husband, how do you respect God? So ẹ má jẹ́ a máa da gbogbo ẹ̀ papọ̀. Àwọn ọkọ wa, a gbọ́dọ̀ fi wọ́n síbi ọ̀wọ̀. A gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún wọn. Tá a bá ti lè bu ọ̀wọ̀ fún ọkọ wa, a lè bu ọ̀wọ̀ fún Ọlọ́run.
Ẹ ṣeun.
Ìrànlọ́wọ́ lolúwa pè wá. Olúwa ò sọ wípé àwa lolórí wọn.
Ohun ẹni tẹ́ ti ń gbọ́ látàárọ̀, òun náà ni ohun màmá mi, ìránṣẹ́ Ọlọ́run Yínká Harrison. Wàá ti máa gbọ́, wàá ti mọ̀ wọ́n. Wọ́n tó bá wà lórí ìkànnì dáadáa, tó jẹ́ olólùfẹ́ ìkànnì, wàá ti dá wọn mọ̀. Ẹ ṣeun. Ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè rèé o.
Yes, sir.
Àwọn obìnrin, báwo ni wọ́n ṣe ń balance ètò ilé àti iṣẹ́ ìránṣẹ́ papọ̀?
Ẹ ṣe ṣe rí, when you talk about the house chores, that is your first ministry. If you fail at home, you fail in ministry. O gbọ́dọ̀ mọ bó o ṣe máa kọ́kọ́ tò ilé. Tí ilé ò bá ti tò, tó o bá ti mọ bó o ṣe máa tọ́jú ọmọ, tọ́jú ọkọ, tún lè ṣe, o ò lè ṣe iṣẹ́ ìránṣẹ́, because the first ministry you have as a woman is your home. So once your home has issue, you are going to have issue in ministry. Ọlọ́run sọ wípé kó o fi iṣẹ́ ilé lẹ̀, èyí tó pè é fún, tó dá ẹ fún lẹ̀, kó o kọ́kọ́ lọ iṣẹ́. O máa ibi tá a máa ti mọ̀ wípé o máa lè ṣiṣẹ́ ìránṣẹ́ dáadáa ni tó o bá ti lè manage ilé ẹ̀. Once you can manage your children, you can manage your husband, you can manage the house chores, then we are very sure you do well in ministry.
Any woman who fails at home will fail in ministry. So first of all, you must create time. Òun ní ọ̀pọ̀lọpọ̀ àní iṣẹ́ Olúwa ni mò ń ṣe. Iṣẹ́ tọ́lọ́run dá ẹ fún gangan nílé ẹ. So tó o bá ti lè ṣiṣẹ́ ilé, o ò lè ṣiṣẹ́ ìránṣẹ́. Òun ní pé o gbọ́dọ̀ mọ bó ṣe máa mójútó ọmọ, o gbọ́dọ̀ mọ bó ṣe máa mójútó ọkọ, mójútó àyíká àtìlé rẹ. So tí o bá ti lè ṣàṣeyọrí nínú eléyìí, o máa lè ṣàṣeyọrí. So the first thing you must create time for is your home. How to look after your husband, look after your children and your home. So if you fail in marriage, you are going to fail in ministry.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìbéèrè kan rèé tí mo tún fẹ́ kẹ́ ẹ dáhùn sí o.
Yes, sir.
Nínú àwọn ìjọ kan, wọ́n máa ń sọ wípé à, obìnrin ò gbúdọ̀ gorí pẹpẹ, obìnrin ò lè gorí pẹpẹ. Kí lẹ rí sí gbólóhùn ọ̀rọ̀ yẹn wípé obìnrin ò gbúdọ̀ gorí pẹpẹ? Kí ni Bíbélì sọ nípa rẹ̀ àti pé kí ni ìwòye yín nípa rẹ̀?
Ẹ tá a bá sọ̀rọ̀ nípa pé obìnrin ò gbọ́dọ̀ gorí pẹpẹ, èmi ò rí ìfẹsẹ̀múlẹ̀ nínú Bíbélì, ṣùgbọ́n mo rí pé ìlànà wa ni nínú ìjọ aláṣọ funfun.
Ṣé pé kì í ṣe pé Bíbélì sọ wípé obìnrin ò gbúdọ̀ gorí pẹpẹ?
Èmi ò rí níbi tí a ti sọ wípé Bíbélì ò gbọ́dọ̀ ẹ obìnrin ò gbọ́dọ̀ gorí pẹpẹ nínú Bíbélì. Mi ò rí o, ṣùgbọ́n a ti gbé e kalẹ̀ láti ọwọ́ àwọn bàbá wa wípé àyè báyìí ni kí obìnrin. Ẹ má gbàgbé pé ní ayé ìgbà Jésù, obìnrin wọn kì í ka obìnrin, ọkùnrin ló máa ń kà. They count the men, they don't count. Wọ́n ní tẹ́ bá gbọ́, wọ́n ní when they said Jesus feed 5,000 men, kò ká, kò wọ́ ká obìnrin mọ́ o, wọ́n dẹ̀ ká àwọn ọmọdé mọ́. So then women are not being counted. So there is no place they said, okay, ibi báyìí. So nígbà tọ́lọ́run deal, he was dealing with men. He was dealing with men, making, because they are the head of the home, so he was dealing with them. But a rí dáadáa nínú Bíbélì yìí pé àwọn obìnrin ṣe àwọn iṣẹ́ tó jẹ́ àmì. Tá bá rí Mary, òun ló lọ sọ fún àwọn ènìyàn. Tá bá rí Esther, Ruth, gbogbo àwọn people yìí ní iṣẹ́ tí wọ́n ṣe tó jẹ́ wípé kò sí àyè fún ọkùnrin láti ṣe, tó dẹ̀ gbé ògo Ọlọ́run ga, tó dẹ̀ jẹ́ póbìnrin ni wọ́n. A ti dárúkọ Deborah. Ẹ wò ó, nígbà tí Jésù ń ṣiṣẹ́ ìránṣẹ́, Martha àti Mary. Martha, gbogbo bí Jésù ṣe máa jẹun, bó ṣe máa wà okay, that was his own ministry, helping the work of God to move forward. So èmi ò rí níbi tá a ti sọ wípé obìnrin ò lè gorí pẹ́, ṣùgbọ́n a ti yà bẹ̀ sọ́tọ̀. Ìgbékalẹ̀ wa ní White Garment ní pé obìnrin ó níbi tí obìnrin gbọ́dọ̀ dé. A dẹ̀ ti mọ̀ wípé obìnrin ó níbi tó gbọ́dọ̀ dé nínú iṣẹ́ yìí. Pẹpẹ àti fún àwọn ọkùnrin ni ó láti débẹ̀, kò tẹ́ lẹ́tọ̀ọ́ sí obìnrin láti débẹ̀. Olórí ìjọ ni mímí ò ń débi pẹpẹ. Ọkọ mi àti àwọn àgbààgbà wà nínú ìjọ ọ̀dọ̀ mi tó yẹ pé àwọn ló ń débẹ̀, ó níbi tí àga mi wà. Ṣùgbọ́n a pè mí ní iṣẹ́ ìránṣẹ́, èmi la fún ní iṣẹ́ ìránṣẹ́ yìí, èmi la gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olórí ìjọ bẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé mo lẹ́tọ̀ọ́ láti lọ gorí pẹpẹ, nítorí pé mo ti mọ̀ wípé ìlànà tí mo wà yìí sọ wípé obìnrin ò lẹ́tọ̀ọ́ láti débẹ̀. So mo mọ ibi tí ẹ̀tọ́ mi dé nínú ìjọ. So gbogbo ìwọ tó o bá ti fẹ́ tàpá sí òfin, nítorí ní ìgbà tí bàbá wa Mósè Orímọládé, a ò sí mẹ́ngbà tí wọ́n gbà á, wọ́n dẹ̀ níbi báyìí ni kóbìnrin dé. So bí wọ́n ṣe gbé kalẹ̀, òun lolórí ẹ sọ pé ó ní ìpìlẹ̀ tí Jésù ń fi lélẹ̀, òun ni bàbá aládùúrà ń tọ̀. So tí bàbá aládùúrà bá ti ń tọ ìpìlẹ̀ tí àwọn àti Jésù ń jọ ní ìbáṣepọ̀ pẹ̀lú, àwa ò gbọ́dọ̀ dé lónìí ká sọ wípé irọ́ o, a gbọ́dọ̀ kọjá bẹ̀. So bí a ṣe bá ń lẹ̀ náà làwa náà ṣe ń tọ̀ ọ́. Ta dẹ̀ rí pé kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, kò dẹ̀ dá wa dúró láti má ṣiṣẹ́ ìránṣẹ́. Kò ń ṣe ìgbà tó bá tó dórí pẹpẹ ló gbọ́dọ̀ win. That's when you can win a soul. That is not when you can be heard. They have given us grace in C&S for women to be able to talk, giving us privilege to own a church, giving us a privilege to do ministry, láti iṣẹ́ ìránṣẹ́. Obìnrin ń jẹ́ wòlíì, à ń jẹ́ pastor, à ń jẹ́ evangelist. Kí ni kò dìgbà tá a bá dé pẹpẹ la tó lè ṣiṣẹ́ Olúwa? Ó lè ṣiṣẹ́ Olúwa níbi tó o bá jókòó sí. Ìwọ tó o bá lè déwájú gan, tó o kì í ṣe wòlíì, ò ń ṣe ààyè ibi tó o wà náà, ó lè ṣiṣẹ́ ńbẹ̀ náà.
Ṣiṣẹ́ ńbẹ̀.
Ẹ bó ṣe jẹ́ nìyẹn, bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Òun yóò ní pẹ̀yà, ọpọlọ yóò sì ní jọba.
Àmín Jésù. Àmín, Yes, sir.
Mo ń bọ̀ ná. Ìbéèrè kan rèé tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín o.
Yes, sir.
Ìbéèrè yìí pín sọ́nà méjì, wọ́n sì kó méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà ní kẹ́ ẹ lè dáhùn méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà láàrin ìṣẹ́jú àáyá.
Yes, sir.
Gẹ́gẹ́ bí obìnrin, báwo la ṣe lè mọ̀ wípé a ní ìpè? Pé, obìnrin ní owó ní ìpè, báwo lèèyàn ṣe lè mọ̀? Àti wípé bí èèyàn bá wá ní ìpè, ǹjẹ́ ó wà nínú òfin Ọlọ́run àbí ó wà nínú àlàkalẹ̀ Ọlọ́run pé kí obìnrin kó ní àdáni iṣẹ́ ìránṣẹ́?
Tá a bá wo ìwé Genesis 3 verse 16, gbogbo wa pátá ni Ọlọ́run pè láti wá ṣiṣẹ́. Kò.
Kò dápé ọkùnrin, kò dápé obìnrin. Ó ní gbogbo yín, ẹ wọnú ayé lọ, ẹ lọ jíyìn mi fún àwọn ènìyàn. So God did not specify and say, "Women, you are not, I only called men." He said, "All of you." So he has called both the men and the women. So we are all called into the ministry. Gbogbo wa la pè fún iṣẹ́ ìránṣẹ́. So obìnrin náà, ìfẹsẹ̀múlẹ̀ wà wípé obìnrin náà lè ṣiṣẹ́ ìránṣẹ́, nítorí pé nígbà tí Ọlọ́run ní gbogbo yín ẹ lọ, ẹ jáde lọ, kò dárúkọ ọkùnrin nìkan. Àtọkùnrin àtobìnrin ní Ọlọ́run rán níṣẹ́. Ṣé mo dáhùn ìbéèrè yín, bàbá?
Ẹ ti dáhùn.
Ẹ̀hẹ́n.
Ẹ ti dáhùn. Ìtorí ẹ̀ mo sọ wípé ìbéèrè méjì nínú ẹyọ kan ni.
Yes, sir. Kí ni?
Ẹlẹ́kejì tí mo béèrè ni wípé gẹ́gẹ́ bí obìnrin, báwo lobìnrin ṣe lè mọ̀ wípé Ọlọ́run pè òun? Ǹjẹ́ ọ̀nà táwọn ọkùnrin ń gbà á mọ̀ láti mọ̀ pé Ọlọ́run pè wọ́n, ṣé ọ̀nà yẹn náà lobìnrin ń gbà mọ̀ wípé Ọlọ́run pè mí?
Ẹ tí Ọlọ́run bá pè ẹ́, àwọn tó bá wà, ọkọ ẹ àkọ́kọ́ máa mọ̀ pé Ọlọ́run pè ẹ́, nítorí pé ibi tí Ọlọ́run ti pè ẹ́, a máa ti máa rí ẹni nígbà tí áńgẹ́lì lọ bá Mary pé ìwọ máa lóyún o, ó máa bímọ o, olùgbàlà ló máa jẹ́ o. Áńgẹ́lì náà tún padà lọ bá Joseph pé Joseph o, ìyàwó ẹ o, Ọlọ́run ti kọjú sí ṣe lóore o, ó máa bí olùgbàlà aráyé o. So the first person that must be able to tell that you are called by God, your husband must be number one. Number two, nǹkan tó mú ìwọ mọ̀ pọ́lọ́run pè ẹ́, ó ní bọ́lọ́run ṣe olúkálùkù, bóyá ó sọ fún ẹ lójú ìran, lójú àlá, àbí ní àwọn ibi tó o ti ń ṣe àwọn iṣẹ́ tó ń ṣe, wàá mọ̀ wípé inú iṣẹ́ ìlọ́lọ́run pè mí sí, ìpele ìlọ́lọ́run pè mí. Ẹ wọ́n dẹ̀ ní ìjẹ́rí ayé òun ni ẹ ẹ tọ́ bá ti pè ẹ́ láyé, tọ́ bá ti pè ẹ́ lọ́run, àwọn èèyàn kan náà máa wà tó máa mọ̀ pé area yìí, Ọlọ́run lu ẹni ń bẹ̀. So ẹni tó súnmọ́ ẹ tó gbọ́dọ̀ mọ̀ náà, ọkọ ẹ gbọ́dọ̀ mọ̀. So ó lè mọ ìpè bọ́ọ̀lù ṣe polúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Ó lè jẹ́ nípa ìran, a lè gbẹnu àwọn wòlíì sọ pé Olúwa ní kó máa ṣiṣẹ́ yìí. Ọlọ́run lè bá ẹ sọ fún ara rẹ. So ibi tó o bá ti gbà pé ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí obìnrin nínú iṣẹ́ ìránṣẹ́, ọkọ ilé ẹ gbọ́dọ̀ mọ̀ pé ìyàwó mi yìí, Ọlọ́run pè é, ó lẹ́bùn yìí. Bó ṣe jẹ́ nìyẹn, sà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Ẹ òun lẹ ti gbọ́ yìí o. Mo lérò wípé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lórí ètò wa lénìí lórí ìkànnì True Seraph. Ètò tí à ń ṣe lénìí, òun náà la pè ní Women in Ministry. Ìyẹn ni wípé àwọn obìnrin nínú iṣẹ́ ìránṣẹ́. Àlejò mi tí a ti ń gbọ́ wọn látàárọ̀, àwọn náà ni wòlíì Ọlọ́run alààyè, màmá mi Prophet Yinka Harrison. Títí dìgbà míì táwọn tún pàdé lórí ètò yìí, ayé máa pàdé mi Àrẹ̀mú Olúwadámiláre àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lórí ètò yìí, Women in Ministry. Kì í ṣèmi nìkan o, àti àwọn tí Ọlọ́run ó máa lò láti máa béèrè àwọn ìbéèrè tó tayọ láti inú Bíbélì àti nǹkan tó ń jẹyọ ní àwùjọ àwa onígbàgbọ́. Ẹ ṣeun tẹ́ ń wọ̀ wá o. Ojú yín kò ní fọ́, etí yín kò ní di. Ohun àwọn tí a sì ń gbé wá sórí ètò àtàwa tá à ń sọ̀rọ̀, ohun wa ò ní pẹ̀yà. Ká ẹ lè rí wa wò lẹ́ẹ̀kan sí, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí, True Seraph TV. Ẹ ṣé tẹ̀ ń wò wá.